Ọlọ́run ọba mi òkè, à ń bẹ̀ ọ́ ni o, bá wa dá ọwọ́ ikú dúró lágboolé òṣèré, agboolé òṣèré tíátà. Àfẹ́kù ọ̀wọ̀wọ̀ mọ́, bá wa dá a dúró. Entertainment industry lórílẹ̀‐èdè Nàìjíríà, ikú, ikú, mọ́wọ́ rẹ̀ dúró. Ẹ jẹ́ kí n máa kí n káàbọ̀ sí orí ìkànnì yìí, Ọ̀rẹ́ Ọba 247 lórí YouTube, Ọ̀rẹ́ Ọba 247. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ jẹ́ ká kí yín púpọ̀ púpọ̀ tẹ̀ ń láǹfààní àti máa wo àwọn videos eléyìí tí à ń jù sápá bí. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ dákun, ẹ bá ní ṣe bẹ́ẹ̀, kí ẹ bá ní click lórí àwọn notification buttons wa. Gbogbo àwọn fídíò, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láyìíká, iṣẹ́ wa ní, iṣẹ́ wa ní láti mú wá sápá bí, láti bun ẹ̀yin olólùfẹ́ wa gbọ́. Ìdí ẹ̀ nìyẹn tá a ṣe gbé ìkànnì yẹn kalẹ̀, Ọ̀rẹ́ Ọba 247. Ayẹyẹ ọjọ́ kẹjọ ti Murphy Àfọlábí ẹni à ń ṣe lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà òṣèré sinimá ni wọ́n dẹ̀ gborí wọlé sí LTV 8 ní ìlú Ìkẹjà ní ọwọ́ àárọ̀ òní. Ìyẹn là ń ṣe. Ayẹyẹ ọjọ́ kẹjọ Murphy Àfọlábí là ń ṣe lọ́wọ́, ìyẹn Fidau prayer Murphy Àfọlábí là ń ṣe lọ́wọ́. Ládédé gbọ́ ikú gbajúgbajà ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà tó jẹ́ pé veteran ni wọ́n, bá a bá pè wọ́n veteran àjàyọ̀pá, alàgbà Prince Adéwálé Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgbómìnà. Bàbá Ìgbómìnà, Bàbá Ìgbómìnà, ṣé ẹ mọ̀ wọ́n? Àwọn náà lẹ̀ ń wo fídíò wọn àti àwọn àwòrán wọn lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Adéwálé Adéyẹmọ, Bàbá Ìgbómìnà. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ pé ibi fìdáò Murphy Àfọlábí ni ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ lọ́wọ́ ọ̀sán òní, torí pé bí wọ́n ṣe ń gbọ́ náà ló ń ṣe wọ́n ní ààhín pé èyí, kí ni tá a tún kàn yìí, kí ló tún dé lásìkò yìí? Ọlọ́run ọba mi òkè bá wa mú ikú ọ̀wọ̀ọ̀wọ̀ dúró ní ìdí iṣẹ́ onítíátà, àwọn òṣèré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáńlá ayé. Àwa náà a ní rí kú nínú ilé wa láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ṣùgbọ́n fídíò kan trend ní nǹkan bíi ọdún 2021, lọ́dún 2 sẹ́yìn. Kódà láti ọwọ́ ìparí ọdún 2022 ní bàbá yẹn ni ó ti kò sí àìsàn eléyìí tó pàpà wá gbẹ̀mí ẹ̀ láàárọ̀ òní, òní tí í ṣe May 22nd, 2023. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa. Fídíò tí mo ní ó wà lórí íńtánẹ́ẹ̀tì nígbà náà ẹni bí àwọn èèyàn wa kan bí wọ́n ṣe ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún bàbá yìí, Prince Adéwálé Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgbómìnà, níbi tí wọ́n ti ń béèrè assistant lọ́wọ́ àwọn èèyàn wa, financial assistant lọ́wọ́ àwọn èèyàn, àwọn tí wọ́n rí jájẹ yàtọ̀ sí pákó, pé kí wọ́n dìde ìrànwọ́ fún bàbá yìí, torí pé àìsàn tó kọlù bàbá yìí ó ṣeni láàánú púpọ̀ púpọ̀. Gbogbo ẹsẹ̀ bàbá yìí ló wú, ikùn wú, egbò wà lẹ́sẹ̀ bàbá yìí. Ẹ dẹ̀ mọ̀ wípé àìsàn tó bá lè máa wú ni níkùn, tó ń wú ni lẹ́sẹ̀, tí gbogbo ojú ń wú, ó ní ṣe pẹ̀lú àrùn kidney, àrùn kíndìnrín ní àìsàn yìí ló ní ṣe. Kódà àwọn kan tiẹ̀ ti sọ pé bàbá yìí, wọ́n ní diabetes nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀ tí èèyàn bá ní diabetes, tégbò bá múni lẹ́sẹ̀ àti níbikíbi, kò ní í jiná bọ̀rọ̀. Bàbá yìí sun ẹkún kíkorò ńgbà náà níbi tí wọ́n ti ń béèrè ìrànwọ́ owó lọ́wọ́ àwọn èèyàn. Owó tí ó ní, ó ti ná tán kẹlẹ́ àbí bó ní èèyàn dẹ̀ ń láti gbáyé ayé ìrọ̀rùn náà ló kúkú dà. Láti ìgbà yẹn ni bàbá yìí, Bàbá Ìgbómìnà, Prince Adéwálé Adéyẹmọ ni bàbá yìí ló ti kò sí àìsàn yìí. Àìsàn láríwo, kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe kó tó wá di pé bàbá yìí jà fitafita. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹlẹ́mìí pàpà gbà á láàárọ̀ òní, ẹni tí í ṣe ọjọ́ Monday, 22 May 2023. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lè dá sí ti ọ̀rọ̀ olówó dé lásìkò náà fún bàbá yìí, wọ́n gbìyànjú, a lè máa dá akọni. Ṣùgbọ́n bó ṣe lọ wọ Ọlọ́run ọba mi òkè ló ń ṣọlá o, bó ṣe wọ Ọlọ́run ọba mi òkè ló ń ṣọlá. Prince Adéwálé Adéyẹmọ, Bàbá Ìgbómìnà, ó ti dolóògbé náà nìyẹn. Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eré sinimá ni bàbá yìí ti kópa ńbẹ̀. Ó ṣe ní láàánú pé information nípa bàbá yìí ò fi bẹ́ẹ̀ sí ní public domain. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àti ìmọ̀ ọjọ́ ìbí bàbá yìí, àti ìmọ̀ éèjì tí bàbá yìí tó dolóògbé, àfi tá a bá máa ṣẹ̀ mọ́ Bí a lẹ́yìn ọ̀la àbí nígbà míì tí àwọn ẹbí wọn tí wọ́n bá gbé jáde. Ṣùgbọ́n àfi ká dúpẹ́ fọlọ́run o, torí pé alápàdúpẹ́ lọ́lọ́run. Bàbá yìí yóò ya wèrè, ó dolóògbé lónìí. A ní rí kú ọ̀wọ̀wọ̀ mọ́ lágboolé òṣèré sinimá. Ẹ ṣeun o.
Lórí ọ̀rọ̀ tí Murphy Àfọlábí, ẹ wo àdúrà ọjọ́ kẹjọ ó ṣẹlẹ̀ láti ọwọ́ ọ̀sán òní ní LTV 8 ní Agídìngbì ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá, gbogbo wọn ni wọ́n péjú, ni wọ́n pèsè síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá ló wà ńbẹ̀. Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ, a ní mẹ́nu kú òtán, torí pé ṣàṣà ní òṣèré sinimá eléyìí tí ò sí ńbẹ̀ ní àti àárọ̀ òní. Nígbà tí nǹkan bí aago 11 tó ti kọjá lé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dé. Gbogbo ìṣẹ̀lẹ̀, gbogbo àwọn ń tá a rí kálẹ̀ àti eléyìí tá a gbà lọ́wọ́ àwọn èèyàn wa, eléyìí tó jẹ́ pé ẹ mọ̀ èrò pọ̀ ńbẹ̀, ẹni a máa láǹfààní àti fi mú wá sí ojú ìwòran yìí, ẹ ti máa rí lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, ó ṣe ní láàánú pé tí a bá ń ṣerú ayẹyẹ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀ráìsà, àwọn ọmọ ọ̀ta tó jẹ́ pé àmọ́ tó dé, wọ́n tún máa fẹ́ fagídí gbowó, fagídí jáwó gbà lọ́wọ́ àwọn èèyàn. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ pa ṣe rírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn kú, wọ́n á ṣe ọjọ́ mẹ́jọ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀ta ni wọ́n tún fẹ́ máa lọ àwọn èèyàn wa lọ́wọ́ gbà. Kò dáa, ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀, torí pé kò dáa ò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́. Murphy Àfọlábí, Murphy Ọláwálé Àfọlábí, ọ̀dọ́ ni, 49 years of age, ẹni tó dolóògbé lẹ́ni ọdún 49. Ẹ ti mọ̀ yìí pé ìgbà tí ògo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ búyọ dáadáa ló já wàhálẹ̀, ló lóun ò ṣe mọ́. Kọ́lọ́run bá mi òkè kó bá a tẹ́ Murphy Àfọlábí sí afẹ́fẹ́ rẹ̀. Ó ti kú náà nìyẹn o. Wọ́n dẹ̀ ti ṣe ọjọ́ mẹ́jọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, àwọn sheik sheik nílànà ẹ̀sìn Islam ni wọ́n péjú pésẹ̀ sí Blue Roof ní Agídìngbì ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní òní, tó sì jẹ́ pé wọ́n ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Murphy Àfọlábí. Wọ́n ṣe ijọ́ mẹ́jọ ẹ̀, 8 days fidal prayer wọ́n ṣe fún un, tó dẹ̀ yẹ pé àwọn ọmọ Murphy Àfọlábí wọ́n wá bẹ̀, àwọn ìyàwó tí ó ti fẹ́ rí wọ́n wá bẹ̀, àwọn tí wọ́n bímọ fún gbogbo wọn náà ni wọ́n wá bẹ̀, àtàwọn ọmọ Murphy Àfọlábí gbogbo wọn wá náà ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló gbórí wọlé síbẹ̀ gẹ́gẹ́ bá a sọ fún yín. Gbajúgbajà òṣèré fújì ni Wàsíù Àlàbí Pasuma Wonder, Paso Paso náà wá. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń kíkà Paso káàbọ̀. Pasuma ó ṣe dáadáa. Ẹ ti mọ̀ pé Wàsíù Àlàbí Pasuma Wonder ó ṣe dáadáa púpọ̀ púpọ̀. Àwọn èèyàn ni wọ́n dẹ̀ ṣe àpọ́nlé Wàsíù Àlàbí Pasuma níbi ọjọ́ mẹ́jọ Murphy Àfọlábí eléyìí tí ó dolóògbé. Ó ti parí náà nìyẹn. Gbogbo àwọn òṣèré sinimá tó kù, a ní rí kú mọ́ nínú ẹgbẹ́ yín. Ṣùgbọ́n ọjọ́ mẹ́jọ 8 day fidal prayer Murphy Àfọlábí là ń ṣe lọ́wọ́. Àárọ̀ òní la ṣàdédé gbọ́kú gbajúgbajà òṣèré sinimá míì, gbajúgbajà òṣèré sinimá kan tó jẹ́ pé a mọ̀, tó jẹ́ pé a máa ń wò ó lórí àwọn sinimá eléyìí tí wọ́n ń gbé jáde.